Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ẹtì, ọjọ́ 14 oṣù kọkànlá ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni mímọ̀ ẹ̀mí yàtọ̀ apá kejì. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Jòhánù kínní orí 4 ẹsẹ̀ 1. Olùfẹ́, ẹ má ṣe gba gbogbo ẹ̀mí gbọ́, ṣùgbọ́n ẹ dán àwọn ẹ̀mí wò bí wọ́n bá ṣe ti Ọlọ́run, nítorí àwọn wòlíì èké púpọ̀ ti jáde lọ sínú ayé. Jòhánù kínní orí 4 ẹsẹ̀ 1. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú Ìṣe àwọn Àpọ́stólì orí 16, a ó kà láti ẹsẹ̀ 16 dé ẹsẹ̀ 18. Ó sì ṣe bí àwa ti ń lọ sí ibi àdúrà náà, ọmọbìnrin kan tí ó ní ẹ̀mí àfọ̀ṣẹ pàdé wa, ẹni tí ó fi àfọ̀ṣẹ mú èrè púpọ̀ fún àwọn Olúwa rẹ̀ wá. Òun náà ni ó ń tọ Pọ́ọ̀lù àti àwa lẹ́yìn, ó sì ń kígbe wí pé àwọn ọkùnrin wọ̀nyí ni ìránṣẹ́ Ọlọ́run Ọ̀gá Ògo tí ń kéde ọ̀nà ìgbàlà fún yín. Ẹsẹ̀ 18, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ó sì ń ṣe èyí ní ọjọ́ púpọ̀. Ṣùgbọ́n nígbà tí inú Pọ́ọ̀lù bàjẹ́ tí ó sì yí padà, ó wí fún ẹ̀mí náà pé, mo pàṣẹ fún ọ ní orúkọ Jésù Kristi kí o jáde kúrò lára rẹ̀. Ó sì jáde ní wákàtí kan náà. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ẹ̀bùn ìmọ̀ ẹ̀mí yàtọ̀ máa ń ran àwọn Kìrìsìtẹ́nì lọ́wọ́ láti ṣe ìdámọ̀ irú àwọn ẹ̀mí tó ń ṣiṣẹ́ nínú ayé àwọn ènìyàn tí wọ́n bá pàdé. Fún àpẹẹrẹ, onígbàgbọ́ tó ní ẹ̀bùn ìmọ̀ ẹ̀mí yàtọ̀ yóò lè sọ nígbà tí ó bá pàdé ẹnìkan tí kìí ṣe ọmọ Ọlọ́run ṣùgbọ́n tí ó ń díbọ́n bí ẹni pé ó kún fún ẹ̀mí mímọ́. Pẹ̀lú ẹ̀mí ìmọ̀ ẹ̀mí yàtọ̀, a fún àwọn onígbàgbọ́ ní agbára láti mọ àwọn ìkookò tó da aṣọ àgùntàn bora ní àyíká wọn. Ọlọ́run pinnu pé ẹ̀bùn yìí yóò kó ipa pàtàkì ní ayé àwọn onígbàgbọ́, ó sì máa ń dàgbà sí i látàrí ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú rẹ̀. Ó ṣeni láàánú pé ọ̀pọ̀ àwọn onígbàgbọ́ kò rí ìwúlò rẹ̀. O gbọ́dọ̀ kíyèsí ṣùgbọ́n pé ẹ̀bùn ìmọ̀ ẹ̀mí yàtọ̀ kìí ṣe ẹ̀mí ìmọ̀ ẹ̀mí yàtọ̀, gẹ́gẹ́ bí ọ̀pọ̀ àwọn ènìyàn ṣe máa ń ṣì í pè. Nínú Bíbélì kíkà tòní, Pọ́ọ̀lù òun Sílà wà lórí iṣẹ́ pàtàkì kan láti sọ fún àwọn ará Fílípì nípa Jésù nígbà tí ọmọbìnrin kan tó ní ẹ̀mí èṣù pàdé wọn. Ohun gbogbo tí ó sọ nípa wọn jẹ́ òtítọ́. Ṣùgbọ́n tí Pọ́ọ̀lù kò bá ní ẹ̀bùn ìmọ̀ ẹ̀mí yàtọ̀, ìbá ti fi sí iwájú ìpolongo ìhìnrere wọn tàbí kí ó tilẹ̀ fi ṣe olórí ikọ̀ ìhìnrere látàrí àwọn ohun tó sọ. Ṣùgbọ́n Pọ́ọ̀lù rí ju àwọn ọ̀rọ̀ ẹnu rẹ̀ lọ. Ó sì lè ṣe ìdámọ̀ pé ẹ̀mí èṣù ló ṣe agbátẹrù rẹ̀, èyí tí ó padà lé jáde. Bí mo ṣe sọ ṣáájú, ẹ̀bùn ìmọ̀ ẹ̀mí yàtọ̀ ṣe kókó fún gbogbo Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n ó tún ṣe gbòógì jùlọ fún àwọn ìránṣẹ́ Ọlọ́run láti ṣiṣẹ́ nínú rẹ̀. Èyí jẹ́ nítorí àwọn ìránṣẹ́ èṣù nígbà mìíràn Lè yọ́ wọ àárín ìpéjọpọ̀ àwọn onígbàgbọ́ nípa ṣíṣe bí ọmọ Ọlọ́run. Kọ́ríńtì kejì orí 11 ẹsẹ̀ 14. Ní irúfẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀, àwọn òjíṣẹ́ ìhìnrere gbọ́dọ̀ wá wọn jáde nítorí wọn kò sí ní àárín ìpéjọpọ̀ àwọn ènìyàn mímọ́ láti ṣe rere. Ṣùgbọ́n wọ́n wà níbẹ̀ láti jẹ́ kí iṣẹ́ Ọlọ́run falẹ̀ àti láti pa iná Ọlọ́run tí ó ń jò ní àárín ìjọ. Olùfẹ́, o kò gbọdọ̀ túra sílẹ̀ débi pé iṣẹ́ àwọn ẹ̀mí èṣù yóò bá ọ lójijì. Tí o bá ti fi ayé rẹ fún Jésù Kristi tí o kò sì tíì ní ẹ̀bùn ìmọ̀ ẹ̀mí yàtọ̀, béèrè fún lọ́wọ́ Ọlọ́run lónìí kí o lè dá àwọn agbára òkùnkùn mọ̀ kí o sì lè dá sẹ̀ríà tó tọ́ fún wọn. Ní ọ̀la, mo máa sọ̀rọ̀ nípa bí a ṣe dá sẹ̀ríà fún àwọn àjẹ́ àti oṣó, pàápàá láàárín ìjọ. Kókó inú ẹ̀kọ́ yìí: ẹ̀bùn ìmọ̀ ẹ̀mí yàtọ̀ ṣe kókó fún gbogbo Kìrìsìtẹ́nì. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka Ìṣe àwọn Àpọ́stólì orí 8 àti orí 9 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Máa Tọ́jú Mi, Jèhófà Ńlá.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.